Street, idán idán lórí street, idán lórí street, idán idán.
Mommy, good afternoon. My name is Agent Kamo, a very, very calm agent with a sense of understanding. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, kò sí ẹni tó wà lélẹ́kọ̀ọ́ yìí, ní Lagos Island yìí, ní Nàìjíríà yìí, ní Lagos State yìí, ìyá èmi ni máa ń talé wọn. Agent Kamo.
Mo máa ń gbọ́ orúkọ yẹn bọ̀.
Agent KM, ó dúró, orúkọ tó ní structure ni, ó tó wà grounded. Normal normal, èmi kọ́ ló yẹ kí n wá mú yín ṣe sightseeing, ṣùgbọ́n mo pọ́n yín léètò ìgbà ẹ̀ sọ pé owó ńlá lè fi ń wálé. Mama, I want to work around your budget. Bí èlò ni budget yín?
Ẹ tí n bá tiẹ̀ rí bí 300 million àbí 400 million sókè.
400 million?
Yeah.
Ẹ máa ṣe transfer jáde.
Ah, ah. Owó wà nílẹ̀, ẹ̀ ní problem.
400 million?
Ah, ah, agent, kò sí wàhálà.
400?
Ah, ah, ṣé bí mo sọ pé 400 million, ó wà nílẹ̀.
Ṣé ẹ lè fògùn búra pé wà nílẹ̀?
Ògùn bá wo lórí pé mo fẹ́ ra nǹkan? Ẹbí tẹ̀yìn bá ti rówó àbùṣe bùṣe.
Ẹ ṣú ọmọ mọ́.
Ah, tí n bá ti rí gbogbo document, màá sanwó fún yín, kò sí wàhálà.
Èèyàn jẹjẹ dẹ̀ ní ẹ ṣó ń wàhálà wọn fún wàhálà nínú estate yìí o.
Ah, ah.
Torí ẹ sọ fún mi lọ́fíìsì nígbà tá à ń fi fọọmù ẹ ní èèyàn jẹjẹ, èèyàn túbí àdàbà ní.
Yes.
Ẹ lè sọ̀rọ̀ ẹnu yín tán.
Ah, ẹ wò, tẹ́ bá bi àwọn èèyàn lẹ́yìn, wọ́n á sọ pé gentle woman ni.
Níyìn.
Àmì ìlápá.
Àwọn èèyàn mọ́ yín lọ́la ìmọ̀ ilẹ̀ fífẹ́ pé èèyàn jẹjẹ ní.
Gbogbo èèyàn ló mọ̀ mí, ó mọ̀ pé mi ò lè sọ̀rọ̀ ẹnu mi tán. I'm a simple woman.
Okay, Mrs. Simple Woman, read my lips. Ẹ ti rí ilé, ẹ ti rí ilé rà, ẹ ti rí ilé rà, ẹ ti kó sínú ilé, ilé ti dàlùbáríkà fún yín. Ọmọ yín ti bímọ nínú ilé, ọmọ ọmọ yín ti bímọ nínú ilé, gbogbo àwọn ọmọ yín gan wọn nílé lọlé ọkọ, inú ilé náà mọ̀ gbé.
Màá dúpẹ́, màá dúpẹ́.
Mama, ẹ wọlé yìí. This is six bedroom apartment, fully detached, kì í ṣe semi detached. Bó ṣe wà yìí, ẹni tó kọ́lé yẹn ó fẹ́ máa gbé tẹ́lẹ̀ ni. Ilé àlùbáríkà wà ní. Bó ṣe kọ́lé yẹn tán báyìí, lówó ńlá yá sí lọ́dọ̀ London ló padà lọ wálé sí, ló fi fẹ́ tà.
Ah, àlùbáríkà ni.
Ilé àlùbáríkà, ẹ wo, ó ní space, ó ní everything, ó ní car park, ó ní swimming pool, ó ní cinema, ah ah, everything ló ní. Ẹsùn ilé ìdúró gan o, ilé ìdúró gan o.
Mo love ẹ̀.
Ṣé ẹ máa mọ̀ọ́re bọ̀? Kì í ṣe ilé ilẹ̀ máa.
Màá fún yín commission náà.
Ẹ tún Mo ti wá ta ilé, mo kàn ń fi yé yín, mo ti tà á kẹ́ẹ̀kan lè mọ̀ pé mo strong ni, kẹ́ẹ̀ lè mọ̀ pé èèyàn tó dájú ni.
Ọlọ́run.
Mo ti ta ilé. Ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, eléyìí la fẹ́ tà.
Wọ́n ti like ẹ̀ bó ṣe explain ẹ̀.
Ah, gbogbo sẹ́yìn tí mo mú débẹ̀ tí ò like ẹ, eléyìí la fẹ́ tà. Ẹ wọlé eléyìí, ẹ kó dúró.
Ìyẹn ti lọ.
Ó ti lọ́n tiẹ̀. Màmá, ṣe ilé eléyìí, òun ni for sale. Ẹni tó ń gbénu ilé yìí, ah, ẹni yẹn kú ni.
Kó ní lẹ́yìn.
Ìyá yẹn kú ni, ó kú ni. Ilé dáadáa ni ilé yìí, ilé dáadáa ni, ilé dáadáa ni. Ìyá yẹn kú ni.
Ìyá yẹn kú.
Bẹ́ẹ̀ ni, ilé yìí ó wà for sale.
Aláyé, àfà náà.
Kí ló ṣẹlẹ̀?
Àfà, èmi ni, kí ló ṣẹlẹ̀? Mo ti wà lábẹ́ igi yẹn láti bí 30 minutes, mo ti ń wẹ̀ tó nà káàkiri. Kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣe ń bìbà?
Ẹ máa lọ, màá rí yín wájú. Èmi àti ìyá fẹ́ sọ̀rọ̀ ni.
Títa ni wàá máa lọ. Torí tí máa gbá etí ẹ, tí máa gbá etí ẹ, wàá rí 20 30 ni. Àbúlé burúkú lélẹ̀ ni.
Ẹ wá.
Kíta ní wá.
Ẹ jẹ́ kí mọ̀mọ́ excuse wa, ẹ jẹ́ mọ̀mọ́ excuse wa.
Àbúlé
Mọ̀mọ́, ó yẹ ẹ fún àṣẹjú kan jọ, ẹ fún wa ní ìṣẹ́jú kan.
Ìyá wèrè ṣá.
Ah, èèyàn mi náà ni agent ló náà wá.
Má fọwọ́ kàn mí. Ah.
Ó yẹ ẹja fóṣẹ́ ìfẹ́ gbáyà yẹn ni.
Ẹ?
Ẹ mọ̀ láòdù ẹ̀.
Ah.
200 million la fẹ́ gbà lọ́wọ́ ẹ. Ẹ wá.
Ah.
Àjọpọ̀ 200 million àjọpín. Nínú 200 million yẹn, 10 million tí yín bò lẹ́sìn náà.
10 Sórí tí máa fún ẹ fọ̀, tí máa fún ẹ fọ̀, wàá bá rẹ̀ ń bàdàn ni.
Million tọ̀dọ̀ yín.
Nínú one 300, wàá fẹ́ mi 10 million. Ṣó gbádùn ṣá? Ọ̀gbẹ́ni bàbá ṣe ni bàbá ṣe.
150, 150.
Ẹ account mi ló máa gbà sí.
Ẹ ṣọ́.
Account mi ló máa wà.
Account mi ẹ kí la ó yẹ ilé máa ń ṣe 200 million so pay account mi.
Agent kan mi trust ẹ.
Union Bank lèmi ló ẹjẹ́ àgbà sí account.
Senior Bank lèmi ń lò, má worry. Senior lèmi ń lò.
Bó lẹ́yìn ṣe báyìí?
Bí mo ń ṣe náà nìyẹn.
Kí ló kọ tí?
Sati Nation ní sóòrí ni wàá ti máa gbọ́ ni.
Agent Sati.
Ẹ.
Agent Kàmọ́ ṣe méje ya yín mọ̀. Agent Sati.
Ẹ.
Ẹ lè agent Kàmọ́. Agent Sati.
Agent Kàmọ́.
Agent Sati.
Agent Kàmọ́.
Agent Sati.
Agent Kàmọ́.
Agent Sati.
Agent Kàmọ́.
Ẹ so mọ̀mọ́.
Ẹ̀hẹ́.
Ìjà fẹ́ ṣẹlẹ̀ lára wa agent méjèèjì ni.
Mi láìkẹ́ máa ṣe bẹ́ẹ̀ yẹn.
A dẹ̀ ti verify ẹ̀.
Èmi mo fún ní bíbá tí mo ní kó wá wò.
Òun ló ní kí n wá wò ṣe get. So 200 million náà fẹ́ ta lé. Ìyá tó nílé kú ni ṣe get. Ìyá yóò bímọ, kò lọ́mọ kankan, àgàn ni. So Gbàdúrà kú, ọmọ ẹ̀ kò sọ gbà tí ò sọ ọmọ, àwọn ẹbí náà wá ní ká ta. Bó ṣe kọ́ tán, kò tí ì gbé bẹ́ẹ̀, kò tí ì gbé bẹ́ẹ̀.
Tẹ báwo bó ṣe wà ẹ̀ ọ̀n tọ́ọ̀ṣì ní bí àṣà ẹ̀. Bí àṣà.
Mama.
So, àwọn ẹbí yẹn ni wọ́n máa lẹ́ máa ilẹ̀ yìí ń bá ṣe ètò ń sì tán.
Àwọn ẹbí ẹ̀ làwọn bá ṣiṣẹ́. Ẹ jọ. Ó yá.
Èmi ni mo mú wá síbẹ̀.
Ẹ ó yẹ ẹja pé ẹ jẹ́ pé àkáǹtì ẹ 00, ẹ mú fóònù wa.
Ẹ sanwó
Ayé ẹ̀yin méjèèjì ò ní dáa.
Kí lẹ rí?
Ṣọ́n kọ́lá yìí burúkú ni agent Kàmọ́, agent kí ni wọ́n?
Sati Nation.
Agent
Ẹ ti máa gbọ́.
Sati Nation. Ẹ ti yọ olórí burúkú, ayé yìí dẹ̀ máa bàjẹ́ ni.
Ah.
Ṣé ọmọ ìpè ilé tẹ̀sán, èmi mo ní, èmi lèmi ò bímọ àbí èmọ lèmi, èmi làgàn.
Mọ̀mọ́.
Mo ní èmi làgàn.
Ẹ̀yin lẹni lé yìí, mọ̀mọ́, ó sùlà ní wa.
Wọ́n alọ́lámìlámì àrí akérèbọ̀.
Mọ̀mọ́, ẹ calm down, wàláhì.
Wo.
Ẹ máa gbọ́ iṣẹ́ ti já.
Gbogbo èèyàn mọ̀ ń ta ṣètì lè fi jó.
Iṣẹ́ Ok, ilé yín ni. Ah, mo gbé, mo tún fẹ́ ta lé ilé fún wọn.
Má worry.
Ẹ máa gbọ́, ẹ wá, ẹ máa gbọ́.
Ọmọ driver mi
Ó yẹ jẹ́ ń jẹ́wọ́ fún mi, ṣe jẹ́ officer ni.
Ọ́fíìsà ni.
Ọlọ́pàá ni.
Ẹ̀hẹ́, kí wá lọ pẹ̀lẹ́ fún agent?
My name is Officer Kamo.
Ẹ̀hẹ́,
A very very aggressive officer with a toss of colombo.
Kí wá lọ pẹ̀lẹ́ fún agent fún?
Àrùn gbà ní stop and search.
Ok.
Ẹnu wa gbẹ.
Mo wá wò pé kò sọ̀rọ̀ ẹ̀ di agent. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bàlùjẹ́ rè.
Ẹ má bínú.
Màá wá fi ẹ́ jófin.
Màmá.
From officer Kàmọ́.
Ẹ má bínú.
Ó wá di agent Kàmọ́.
Màmá, ẹ calm down.
Tó ń bá yàn talé, tó ń ralé.
Bàbí amọ̀ ni.
Àbí?
Ẹ ti bu nípù mi máa sọ, ẹ jọ mọ́.
Nípù. Mo ìbá ilé iṣẹ́ kan kọ́.
Ah, Màmá, màmá, wàhálà.
Ilé iṣẹ́ kan.
Màmá, ẹ ti fọ́ mi kó ẹ. Màmá, ah, màmá, ẹ calm down. Mami, mami, ah, mami, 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 ẹ wá.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Mami, mami, a lè sọ̀tì ọ̀rọ̀ ẹ láàárín.
Èmi àti ẹ.
Mami, mami, mo gbé, mo gbé, mo dáhùn.
Jẹ́ gbé bá Yé! Ah! Ẹ sá lọ àbí? Ok. Màá wá sọ fáwọn ará àdúgbò wọn á mọ̀ ìfẹ́ yìí.
Idán, idán lórí street. Àwẹ̀ má gọ́ra rẹ̀ o, wọ́n ní kò rere. Àwẹ̀ má gọ́ra rẹ̀ o. Idán sí, idán lórí street. Idán, idán lórí street.
Idán lórí street ọlọ́dà nàlẹ́ kàlẹ́